Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, ọ̀dọ̀ọdún bí. Orúkọ mi ni Guru Ìbítáyọ̀ Joshua. Gẹ́gẹ́ bí ètò tí máa ń wá ní ọ̀sẹ̀ọ̀sẹ̀, Ìmọ̀ ló láyé. Ní ọjọ́ tòní, ẹni tí mo fẹ́ sọ̀rọ̀ ní orí rẹ̀, ó dá lórí kábíyèsí wa, ọba wa, ẹni wa, èèyàn wa, ọlọ́lá wa, Ọba Ọọ̀ni Ifẹ̀. Mo fẹ́ sọ̀rọ̀ ní orí rẹ̀. Nínú ìrìnàjò ẹ̀dá láyé yìí, kò sí ohunkóhun kan tó farapamọ́ láti sọ̀rọ̀ níwọ̀n ìgbà tí date ẹni yẹn bá ti fi ara hàn. Bẹ́ẹ̀ ni, torí date tí à ń sọ nípa ẹ̀ yìí, òun ní ló fẹ́ sọ ìrìnàjò àárọ̀ wa, ìrìnàjò ọ̀sán wa àti ìrìnàjò ọjọ́ alẹ́ wa. Nínú ìrìnàjò ẹ̀dá láyé yìí, àwọn ìṣẹ̀lẹ̀ kan á máa ṣẹlẹ̀, èyí tó jẹ́ pé èmi sábàbí ni. Nítorí pé sábàbí àti kádàrá, àwọn méjèèjì wọ́n jọ ń rìn papọ̀ ni, kódà wọn ò fira wọn lẹ̀. Ibi tí wọ́n bá ti rí sábàbí, ẹ bá kádàrá ńbẹ̀. Ibi tí wọ́n bá ti rí kádàrá, ẹ bá sábàbí ńbẹ̀. Nítorí pé kí kádàrá kó tó wá sí ìmúṣẹ, sábàbí ló wá kọ́ farahàn. Kí kádàrá tó wá sí ìmúṣẹ, ẹ ṣe máa rí i pé kádàrá àti sábàbí, àwọn méjèèjì wọ́n lẹ̀ pọ̀ ni. Àmọ́ ibi tí wọ́n lọ níbẹ̀ ni wípé àwọn ìṣẹ̀lẹ̀ kan yóò máa ṣẹlẹ̀ nínú ayé tí yóò máa jẹ́ kàyéfì nígbà míì ẹ̀wẹ̀ dẹ̀ nìyí, kò tún jẹ́ kàyéfì nítorí kò tún jẹ́ tuntun mọ́, nítorí pé kò sóhun tuntun kan lábẹ́ ọ̀run. Torí pé gbogbo ẹni pátápátá la gbìyànjú láti wáyé wá ṣe rere. Nínú ìrìnàjò ẹlòmíì, ó ti wà nínú ìrìnàjò ẹ̀ pé ọlọ́lá ni, ènìyàn ni, àkọsẹ̀jáyé ló máa fi hàn irú ẹ̀dá tí ẹni ń bọ̀ á jẹ́, tó sì máa farahàn nínú ayé. Gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ tó kọjá lọ tí àwọn alókólóhùn kígbe àbí àwọn alẹ́lọ́wọ́gbà tí a mọ̀ sí 419 wọ́n gbá Ọọ̀ni Ifẹ̀ ní ti oṣù mélòó kan tó kọjá lọ yìí, sábàbí ni. Bẹ́ẹ̀ ni, nítorí pé ó ti wà nínú ìrìn àjò kábíyèsí fún ara ẹ̀ pé tó bá tó àwọn àyè kọ̀ọ̀kan, àwọn ohun tí àlékún lè ṣẹlẹ̀ á máa ṣẹlẹ̀. Àfi tó bá jẹ́ pé ẹni kíyèsí ló tún kù ní irú yẹn bẹ́ẹ̀ máa tẹ́ láti avoid irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ tí lórí tí Ọọ̀ni, ìṣẹ̀lẹ̀ yìí ti ń rúgbó bọ̀ láti ìgbà tí kábíyèsí wa ti wà ní age at 44 years. Ní age at 44 yìí, wọ́n á rí pé nǹkan méjì ló máa mú sábàbí wá. Nínú kí nǹkan kan ṣẹlẹ̀ tó pé orí nǹkan ló máa ná owó sí, àbí kí wọ́n kó lórí nǹkan kan, àbí wọ́n dìde kí nǹkan kan má padà exist mọ́, wọ́n kó ti cancel. Sábàbí kan yóò ṣàwáyé ní gbogbo period yẹn ní age at 44 years. Kó tó di pé èyí tó ṣe àṣẹlẹ̀ yìí ṣe àṣẹlẹ̀ ní gbogbo oṣù mélòó kan sẹ́yìn. Ìyẹn lọ bẹ́ẹ̀. Nínú ìrìnàjò kábíyèsí wa fún tọdọọdún yìí 2025, ìrìnàjò ọdún yìí ń sọ Lórí ìrìnàjò kábíyèsí pé lose and gain, lose and gain, and bó lè jẹ́ lose and gain dẹ̀ nìyí, ó wà kù sí ọwọ́ ẹni tó ń lo irú nọ́mbà bẹ́ẹ̀ bó bá ṣe prepare rẹ̀ sílẹ̀ ahead against that number. Nítorí pé ìmọ̀ ló dá, ìmọ̀ ló láyé, ọgbọ́n ògbé ní wọ́n máa da láṣà pé ìmọ̀ ló làdínù ọgbọ́n kan. Gẹ́gẹ́ bí ohun tí ìrìnàjò ọdún yìí ń sọ nínú àyè nínú ìrìnàjò kábíyèsí, ó sọ nípa lose and gain. Wọ́n á lose at the same time Benin, wọ́n á dẹ̀ tún gain. Méjèèjì ni wọ́n fi ara hàn. But due to preparation, làwọn àgbàlagbà pé kí gain wà púpọ̀ jù lose lọ. Tí gain bá pọ̀ jù lose lọ, kò ní farahàn, kò ní traces, kò ní hàn. Bẹ̀tọ́ yẹ kó bá jẹ́ pé lose lọ pọ̀ jù gain lọ, irú àwọn kan bẹ́ẹ̀ ló máa ń fi ara hàn tó máa ń bọ́ sí àdánwò. Ẹ̀sẹ̀ tó dẹ̀ kọjá àdánwò, àdọ́tọ́ ní wọ́n máa fi ara hàn, àdọ́tọ́ ní ká má rí. Bẹ̀tẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe wà inú ìrìn àjò ẹ̀dá láyé yìí, wípé ohunkóhun tí a bá ń ṣe kí a máa kíyèsí, ká dẹ̀ máa fi síwájú Ọlọ́run. Àmọ́ tí àwọn àdánwò Ọlọ́run bá dé nígbà míì ẹ̀wẹ̀, kò sí ohun tí a lè mọ̀ ṣe o. Ká gbọ́n bí ifá, ká mọ ìbí ọ̀pẹ̀lẹ̀, ohun tó wọ́n ṣe láṣẹlẹ̀, àbí kí a máa bẹ Ọlọ́run, Ọlọ́run kó máa kó wa yọ nínú ìrìnàjò ayé yìí. Bí ó ṣe jẹ́ gan nìyẹn, gẹ́gẹ́ bí o ti ń ṣe àlàyé bọ̀ látẹ̀yìnwá. Nínú ìrìnàjò kábíyèsí gan fúnra rẹ̀, báwọn kan ṣe máa yí lọ nìyẹn, kó tó di pé tó bá ti di ní bí towards September ending pé à ń bọ́ sí October rárá ní atẹ́gùn ìrìnàjò next session máa fẹ́ sọ lára. Láti bẹ̀ lọ, àwọn nǹkan tó dáa tó dáa tàbí tí wọ́n lè dáwọ́lé á bẹ̀ sí ní gbé ìgbésẹ̀. Torí pé ìrìnàjò ọdún yìí ó kàn ṣàkíyèsí pé gbogbo ohun tó ti pàtẹ́ mọ́ abandon project ní kọ́ gbìyànjú láti round up gbogbo àwọn abandon project tó ti wà ní ọwọ́ wọn, tó gbìyànjú láti round up nílẹ̀ nínú ọdún yìí. Bẹ́ẹ̀ ni kọ́ máa jẹ́ pé nǹkan tó yẹ kí a fi ṣíwájú la lọ fi ń ṣẹ̀yìn, la lọ fi ń kẹ́yìn, a padà máa bọ́ sí lùsùn. Tó yẹ pé nǹkan tó yẹ kí n fi ṣáájú lọ fi ń ṣẹ̀yìn, lọ fi ń kẹ́yìn. At the end of the day, lùsùn tá a lè kúrò padà bọ́ sí náà máa padà bọ́ sí. Bọ́tà bá mọ́ tá à ń ṣe, kò tó pé wà wájú náà ló wà wájú, ìtọ́ láàrin ló wà láàrin, ìtọ́ lẹ́yìn ló wà lẹ́yìn. Àdèfì tó kù sílẹ̀ síwájú Ọlọ́run pẹ̀lú ògo Ọlọ́run, ohun gbogbo á sì máa lọ sí déédéé, ohun gbogbo á sì máa bọ̀ sípò gẹ́gẹ́ bí ìlànà ẹ̀kọ́ àbí ìlànà ìmọ̀ èyí tí mo fi ń sọ̀rọ̀ yìí. Máa fi àsìkò ibẹ̀ lọ́hùn, ọba nílé ọlá ẹlẹ́rù yìí, ilé tí gbóhùn bá rẹ̀ yẹ. Wọ́n ní pé Yorùbá bọ̀, wọ́n ní pé ìjọba tó jó, wọ́n ní ẹwà ló bù sí. Ó túmọ̀ sí pé ọlá ọrọ̀ ọlà lọ́ba fi rọ́pò ní ìlọ́pọ̀lọpọ̀ ohun tó lù sí ní àjò Bàbá pẹ̀lú. Mo kàn fẹ́ kí a rí ẹ̀kọ́ kọ́ lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé yìí, nítorí pé èní la rí ẹ̀dá kan ọmọlá, and ojoojúmọ́ dẹ̀ nìyí la máa kẹ́kọ̀ọ́ nínú ayé yìí. Kò sí bí a lè ṣe gbọ́n tó, kò sí bí a lè ṣe dàgbà tó, kò sẹ́ni tó kọjá abẹ́ ẹ̀kọ́. Pé gbogbo tó ṣẹlẹ̀ nínú ayé pátápátá, ẹ̀kọ́ kan ló ń kọ́ wa, ẹ̀kọ́ kan ló ń kọ́ wa. So bí ìrìn àjò tí àwọn kábíyèsí bó máa fi dé ọ̀nà lílé yìí, orúkọ mi kò tí ì yí padà. Èmi náà sì ni olólùfẹ́ yín, Guru Ibitayo Joshua, ní agbára ti Ọlọ́run, bí ògo sì ń jẹ́ ti Ọlọ́run pẹ̀lú agbára rẹ̀. A tún máa pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ pẹ̀lú ijó ayọ̀ ìdùnnú láti fi ríra wa. Wọ́n lè fẹ́ ní kí n sọ̀rọ̀ ní àárọ̀ ire ni o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.